Lọ́jọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tí ó kọjá, èyí tí í ṣe ọjọ́ kẹjọ nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí, the 8th of August 2025, ó ní ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ Gómìnà Dàpọ̀ Abíọ́dún ẹni wọ́n máa kọ lẹ́tà sí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè Ògùn East nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyẹn Sẹ́nitọ̀ Gbẹ́ngà Daniel, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé ilé tó ń gbé tí wọ́n ń pè ní Soludero Court lágbègbè GRA nílùú Ṣàgámù àti ilé ìtura tó ń pè ní Conference Hotel tó wà ní ìlú Ṣàgámù, pé bí wọ́n ṣe kọ́ ilé náà kò bá òfin mu àti pé wọn yóò wó ilé náà dànù. Ọ̀rọ̀ yìí ìní Gbẹ́ngà Daniel ló pariwo síta lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá nínú àtẹ̀jáde tí agbẹnusọ Gbẹ́ngà Daniel tó fi síta lórúkọ ẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Steve Olíìdé, ló sì jẹ́ kó di mọ̀ wípé ọjọ́ 3 péré ni wọ́n fún Gbẹ́ngà Daniel láti palẹ̀mọ́ gbogbo ẹrù àti dúkìá ẹ̀ nínú ilé ìtura àti ilé ẹ̀, nítorí pé wọ́n fẹ́ wó dànù. Wọ́n ní kò bá òfin ilé kíkọ́ àti ìlànà ilé gbígbé mu ní ìpínlẹ̀ Ògùn. Daniel wá pariwo síta pé ìjà òṣèlú ní Dàpọ̀ Abíọ́dún bòun jà o. Kódà ó jẹ́ kó dìímọ̀ pé lọ́dún 2023, bó ṣe wó ilé ìyàwó òun, ìyún Yèyé Olúfúnkẹ́ Daniel, tó ń pè ní Datkem Plaza tó wà ní ìlú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn kan náà nìyẹn, tó sì ní gbogbo nǹkan tí gómìnà Dàpọ̀ tó ń ṣe, ó ní gbogbo ẹ̀ ní yóò lẹ́yìn àti wípé ó ní ẹ̀san o. Ṣáà nígbà tó ń fèsì gómìnà nípa agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Kúnlé Akínmádé, jẹ́ kó dìímọ̀ pé àwọn ò bá Gbẹ́ngà Daniel ja ìjà òṣèlú àti wípé ọ̀rọ̀ òfin ni àwọn ń tẹ̀lé, tó sì ní kì í ṣe òun nìkan ni wọ́n fún ní ìwé náà. Wọ́n ní gbogbo àwọn tó wà lágbègbè GRA ní Ṣàgámù àtàwọn ìlú Ṣàgámù ni làwọn ń fún níwèé pé ẹ kó ìwé àṣẹ tẹ́ ẹ gbà kẹ́ ẹ tó kọ́ ilé yín wá, tí kì í ṣe ọ̀rọ̀ ẹjọ́ àtàròyé. Wọ́n ní bí Gbẹ́ngà Daniel bá mọ̀ pé òun ní ìwé àṣẹ nígbà tó ń kọ́ ilé náà, ìlẹ́nu kókó jáde kọ́rọ̀ sì tán ni. Sáà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìjà òṣèlú ló wà lórí ọ̀rọ̀ Gbẹ́ngà Daniel àti Dàpọ̀ Abíọ́dún. A gbọ́ pé nítorí ọ̀rọ̀ òṣèlú 2027 ni ó ń fa wàhálà. Àkọ́kọ́, àgbẹ̀pọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún láti lọ ṣojú agbègbè Ògùn East nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá, ṣùgbọ́n tó jẹ́ pé ọwọ́ Daniel ní tíkẹ́ẹ̀tì náà wà báyìí, tó sì jẹ́ pé ó mọ̀ pé láti gba tíkẹ́ẹ̀tì náà lọ́wọ́ Gbẹ́ngà Daniel yóò nira púpọ̀ gidi gan. Eléyìí gan làṣírí ní tá a gbọ́ pé ó ń fa wàhálà láàrin wọn. Bẹ́ẹ̀ ni a tún gbọ́ pé ọ̀rọ̀ ẹni tó fẹ́ di gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027 tí ó gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC, ó tún di wàhálà nítorí pé a gbọ́ pé Gbẹ́ngà Daniel ó ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè Ògùn West nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá, Sẹ́nitọ̀ Lámìlẹ́kàn Solomon Adéọlá, ẹni tó wáyé mọ̀ sí Yáyì, láti gba tíkẹ́ẹ̀tì tí wọ́n ní Dàpọ̀ Abíọ́dún fẹ́ kó ṣẹlẹ̀, tó sì jẹ́ pé gbogbo nǹkan yìí la gbọ́ pé ń fa wàhálà láàrin àwọn méjèèjì.